Mo fẹ́ lówó, owó la fi ń ṣayé, oh yeah. Owó la fi ń ṣayé, oh yeah. Oh, yeah. Mo fẹ́ lówó, mo fẹ́ lówó. Make I get money, owó tó pọ̀ rẹpẹtẹ. Owó la fi ń ṣayé, oh, yeah. Owó la fi ń ṣayé, oh, yeah. Bàbá di bèbí ẹ̀ mú ọ. Bèbí di bàbá ẹ̀ mú ọ, yeah. Make I make plenty money, oh. Kí n fi jayé. Owó, owó, Africa fún mi lówó. Eh. Fún mi lówó, Èdùmàrè, mo bẹ̀bẹ̀. Fún mi lówó, oh, yeah. Oh, yeah. Fún mi lówó, yeah.
Good evening, my aunties and uncle. I believe you're all enjoying yourself. Sister mi ti ń kọrin fún over one hour ńsìn, ẹnì kankan ò ná wọn lówó. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sà, ẹ wá ná sister mi lówó. Tí ẹ bá ná wọn lówó, ebi máa pa mí. And mi ò ní lè san balance school mi. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sà, ẹ wá ná sister mi lówó. Wọ́n máa appreciate ẹ. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sà, ẹ ṣeun.
Thank you, everyone. God bless you all. Owó la fi ń gbélé ayé. Èdùmàrè fún mi lówó kí n lè ráyé gbé. Owó la fi ń gbélé ayé o. Èdùmàrè fún mi lówó kí n lè ráyé gbé. Oh, oh, oh. Gbogbo ẹ̀yin tẹ́ ná wa lówó, ẹ ṣé àdúpẹ́. Àbùdí ní tọlọ́kun, àbùdí ní tọlọ́sà. Owó má ṣe gbẹ̀yìn lọ́rọ̀ yín o. Ah, eh. Kówó má ṣe gbẹ̀yìn lọ́rọ̀ yín o. Eh. Gbogbo ẹ̀yin tẹ́ ná wa lówó. Oh, ẹ ṣé àdúpẹ́. Yeah. Ìfẹ́ ṣe pàtàkì o láàrin olólùfẹ́ o. Yeah. Ẹ ṣé àdúpẹ́. Kífẹ́ wa ó dalẹ̀, ká jọ bára wa pẹ́ o. Oh. Ẹ ṣé àdúpẹ́. Kífẹ́ wa ó dalẹ̀, ká jọ bára wa pẹ́ o. Oh. Ẹ ṣé àdúpẹ́. We say thank you. Ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé àdúpẹ́. Thank you. Ẹ ṣé àdúpẹ́.
That was a good performance.
Thank you so much. Thank you.
Yeah, you really performed well.
Oh, thank you.
Yeah. However, sorry, I want to advise you.
Okay, kí ni ẹ máa?
Yeah, ẹ má bínú.
No, it's fine.
Yeah, mo kàn feel pé àbúrò yín tẹ wá mú wá sí show lálẹ́ yìí. Yeah, she's too little. Kò yẹ kó wà nírú environment báyìí at all. Ọmọ kékeré ni. Ó yẹ kí ẹ wá bí tẹ́ máa fi sí, kò yẹ kó wà ní ibi báyìí by this time of the night.
I know, ma. Mi ò kí mú wá bè. But ẹni tí mo máa ń fi sí lọ́dọ̀, wọ́n ti travel. Mi ò dẹ̀ fẹ́ kóun nìkan dá wà nílé. That's why.
Okay, now I get.
Thank you.
Yeah.
Thank you.
Ẹ má bínú, it's just a piece of advice.
No, I appreciate it. I appreciate it.
Yeah. You really did well today. And I'm very sure very soon the Lord will crown your efforts.
Amen. Thank you so much.
Yeah, very soon. You did well.
Thank you very much. I really appreciate it.
It's fine.
And you look beautiful as well.
Thank you. You're not looking bad either.
Thank you.
Yeah.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá.
Ó ti tó. Ohun ẹ̀kọ́ mo fẹ́ jẹ. Ọ̀ ń kọrin orin lọ báyìí, bọ́dì lọ báyìí, ọ̀ máa lọ bí ejò báyìí ni. Báwo lọ sí lè kọrin ẹ̀fẹ́ pẹ̀lú gáàpù yìí? Ẹ́ ọ̀ya àṣà.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá.
Ọ̀ gbé súnmọ́ mi ní. Ẹ̀hẹ́n, díẹ̀díẹ̀ súnmọ́ má súnmọ́ bí ni ọ̀ fọwọ́ kàn bí ìfẹ́ ni ó máa Ọlọ́run ó sì fẹ́ rọ̀gà.
Ìfẹ́ tó Bẹ́ẹ̀ni.
Láàrin mi ò lè rọ̀gà o. Kí orin yẹn kọ́ dáadáa kọ́ súnmọ́ mi. Gbé súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi.
Ìfẹ́ tó
Fọwọ́ kàn mí kó mi tán. Ẹ̀hẹ́n.
lábàwọ́n
Ọdísàn yẹn ti ń lọ, ó ti ń lọ, ó ti ń lọ. Súnmọ́ mi dáadáa.
Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣe.
Àyà. Ọlọ́run ṣàánú.
Ìfẹ́
Ìgbágó babalámẹ́dà.
Súnmọ́ mi, súnmọ́ mi, fèéká gún mi. Fèéká gún mi.
látàgbàlá
Ẹ̀hẹ́n.
Ìgbágó babalámẹ́dà.
Yèrè pẹ̀sọ̀ owó jàdán. Ọ̀gá, you have appointment. You have appointment?
Ìgbágó babalámẹ́dà.
You sure you have appointment?
Yes, sir.
Yes, sir. Yèrè pẹ̀sọ̀ owó jàdán. Ẹ ọ̀ya, wọlé, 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 wọlé.
Iṣẹ́ mo ti ní kẹ́ jẹ́ kó wọlé.
Ah, ọ̀gá ní kọ́bá ti wọlé, jáde, jáde. Sọ pé ohun ẹ.
Ẹ̀wọ̀ ẹ fọmọ ọlọ́mọ lẹ̀ jàre.
Ẹ́ kó wọlé.
Ẹ filẹ̀, ẹ jẹ́ kó wọlé. Ẹ pẹ̀lẹ́, kí ni mo lè ṣe fún ẹ?
Good afternoon, sir.
Dúró déédéé dáadáa, ó sì ń gbọ̀n.
Ìgbágó, kí lẹ̀ ń bọ́ ọmọ yẹn ṣe?
Sá. A ṣe kankan. Mo kàn ń béèrè pé sólà appointment, ó lóun ò lá appointment, ó sì fẹ́ rí yín by force.
Ẹ tún pààrọ̀. Ṣé mo pé mo ń wò yín látòkè ogó bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n ràn pẹ̀lú ẹ̀?
Ah.
Ẹ wò wá.
Ẹ fún mi láyè.
Kí n súnmọ́.
Ẹ kó sínú ẹ̀.
Ọ̀nà kì í kó sínú.
Ìgbágó!
Yes, sir.
Ṣé àwọn boys yẹn ti kọjá lénìí ni?
Wọ́n ti kọjá, fẹ̀rẹ̀mọ́jú ni wọ́n kọjá.
Ẹ gbà lọ́wọ́ wọn.
Ẹni tí wọ́n pòpọ̀ fún mi lónìí, kódà gbèsè mo gbà.
Ó ti ń ṣiṣẹ́ kíṣẹ́ lára yín o. Ẹ ti ń ṣe wọ́n ràn wọ́n ràn. Ó yẹ fún mi láyè. Pẹ̀lẹ́, mi ò rójú ire o.
Sir, èmi mọ̀ yín, sir. Ṣebí ẹ̀yin ni ẹ máa ń promote àwọn musician.
How may I help you?
Sir, I'm an upcoming musician. Mo ní talent orin. But mo fẹ́ kẹ́ ẹ help mi. Mo need ìrànlọ́wọ́ yín, sir. Tẹ́ ṣé ń wò mí, kò sí irú orin tí mi ò lè kọ. Bóyá kí n fún yín ní sample kẹ́ ẹ gbọ́.
Okay. Mo ń gbọ́ ẹ.
Orí afẹ́ lòmíràn pamọ́ káyé má bàa fi pamọ́. Màjèsí àti lè jìyà díẹ̀ kó má bàa jìyà ayérayé. Ọlọ́gbọ́n ayé máa gbọ́, olóye ayé ẹ fòye gbé, kò sẹ́ni tó mọ ibi tó ń rè. Ẹlẹ́dàá ló mọ̀ lẹ́ni ẹ má sáré ọ̀la kọ́ lọ.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Àló ti tó.
Sir, mo tún lè kọ, mo mọ orin eégún náà kọ, bóyá kí n kọ tàwọn Ògúndé yẹn fún yín kẹ́ gbọ́. Onímọ́tò, onímọ́.
Ó ti tó, ó ti tó. Má ti gbé mọ́tò débí, ẹ má dẹ̀ pọ̀fọ̀ ń bí. See, I love your confidence.
Thank you, sir.
O dẹ̀ try díẹ̀ náà pẹ̀lú mu rẹ̀, but ọ̀nà ṣì jìn, o sì níṣẹ́ tó pọ̀ láti ṣe. You still need to polish your gift. Sórí gift tó bá ṣe wá, téèyàn bá polish ẹ̀, ó lè ṣàn lọ. Your composition, your presentation, you work on your voice, iṣẹ́ pọ̀. Tó o bá polish ẹ̀ dáadáa, ìyẹn ẹ̀bùn tọ́lọ́run fún ẹ, tọ́lọ́run bá tún wá bẹ́ẹ̀ ṣáàmì sí, ìwọ kọ́ ló máa máa wá promoters mọ́.
Ìwọ kọ́ ló máa máa wá opportunities mọ́, opportunities ló máa wá ẹ rí. Please work on your gift.
Yes, sir.
I wish you good luck.
Thank you, sir.
Ìgbágo, ẹ ṣí gate fún.
Ohun ẹ̀fọn dùn, ọmọ aráyè fẹ́ gbóhùn ẹ̀fọn, ọ̀nà ọkọ̀ fújì sọ ti yé ọ, ọ̀tọ̀ fẹ́ kọrin bàbá Ògúndé ní oore century.
Ọmọ mi ṣorere tí á dára o. Ọmọ mi gbọ́ tèmi tí á dára o. Ọmọ mi ṣorere tí á dára o.
Hello.
Ọmọ mi gbọ́ tèmi tí á.
Hello. Good afternoon.
Good afternoon, sir.
You've got a beautiful voice.
Oh, thank you, sir.
And a wonderful singing ability.
Thank you, sir. Thank you.
Súnmọ́ mi. Ohùn ẹ yẹn ló attract me.
Oh, thank you. Ẹ ṣé gan, sir.
Àfi bíi ìtàwọ́kọ́. Ohùn ẹ dùn gan-an.
Thank you. Thank you. Thank you.
Actually, I'm a music promoter.
Oh, wow.
Yes. And I also work with music producers and artists.
Oh, I'm so pleased to meet you, sir. Actually, sir, I'm an upcoming singer. Yes, mo dẹ̀ máa ń kọrin ní àwọn bar kéékèèké ní àdúgbò mi. Yes.
Bẹ́ẹ̀ni, sir, she sings very well.
Really?
Yes, sir. And I'm a number one fan.
Ah, ló bá tán.
Yes, sir.
That's fine. Ó sọ pé o máa ń kọrin láwọn bar kéékèèké.
Yes, sir.
That means you are taking music so serious.
Actually, sir, I really want to be a musician and a successful one. But opportunity ni mi ò kàn tí rí.
Yeah.
Bẹ́ẹ̀ni, sir.
Kí lorúkọ ẹ?
Ẹwà ni, sir. Ẹwà Olúwa.
Ẹwà Olúwa.
Bẹ́ẹ̀ni, sir.
I will help you.
Oh my God, thank you, sir.
Mo máa fún yín ní káàdì ẹ̀, wá rí mi during the week.
Thank you, sir.
Here is my card.
Oh, thank you very much.
And make sure you come with this beautiful damsel.
I will. Thank you, sir. God bless you.
Bye, sir.
Bye-bye, sir. Oh my God. Sir, I can do any type of music. Hip hop, juju, gospel, any kind of music.
That is good.
Thank you, sir.
Kí ni qualification ẹ?
Sir, I dropped out of the university about 5 years ago. So 200 level ni mo wà tí mo ti drop out so that I can take care of my little sister.
Sorry about that.
Yes, sir.
Àwọn parents yín kọ́?
They are late, sir.
Yeah.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni, sir.
Lágbára Ọlọ́run, you will fulfill your dreams.
Amen, sir. Amen. Amen.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni, sir. Mo dúpẹ́.
Tó bá dọ̀la, èmi àti ẹ á jọ dé studio ọ̀rẹ́ mi kan.
Ah, okay, sir. Okay.
Music producer ni.
Oh.
A lè evaluate music ẹ.
Ah, I'm so grateful, sir. Ẹ ṣé gan ni.
Yes, sir. Yes, sir.
Ìgbágó babaláwòdà.
Yèrè pèsè owó jàtẹ àjàdà kò jẹun jẹjẹ tẹ́yẹ méjì bá mọ̀ mọ̀ gbọ́dọ̀ kún.
Kí lẹ wá ṣe lọ́fíìsì mi?
Mo ní wá wà láàfíà yín wò ní sà.
Kẹ wá bẹ àlàáfíà mi wò, ẹ dẹ̀ filé sílẹ̀.
Mo ti tilé pa. Kò sẹ́ni tí ó wọlé àfi atẹ́gùn nìkan.
Anyway, ẹ meet new artist mi.
Ẹ rà, sir.
Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sign ẹ ni.
Are you a musician or you are a singer?
I'm a singer, sir.
You are a singer.
Yes.
You sing good?
Very well, sir.
You sure?
I'm very sure, sir.
What about you? Are you a singer or you are a musician?
Rárá, sir, àbúrò mi ni, sir.
Ẹ ti rí ẹ Ẹ ti ra yẹ yín.
Yóò bàjẹ́ ẹlẹ́ẹ̀mẹ́fà.
Ọmọ ọmọ yín ló ń fi yín ṣe yẹ̀yẹ́ yẹn.
Ó fi mí ṣe yẹ̀yẹ́.
Àwọn guys yẹn kọjá lẹ́gbẹ̀ẹ́ yín kẹ́ tó débí.
Àtàná tàná tí mo mu dọ́bù ni. Mo mu J5, mo mu J2. Mo papọ̀ ni.
Ọpọlọ yín ò gbé nǹkan tẹ́ ń gbà lọ́wọ́ mọ́ nìyẹn.
Díẹ̀ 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 ni ẹ̀kan ìnìdí èmi fẹ́ máa sílẹ̀ méjì nìdí. How are you?
I'm fine, sir.
You are a good singer.
Bẹ́ẹ̀ni, sir.
Jẹ́ n sòótọ́ fún ọ. Ọ̀gá mi, wọ́n máa ń mú yàn bí ọmọ ìyá báyìí ni. Tó bá ti dúró déédéé tó sí báyìí, tó ti yí ọ.
Ó yé mi, sir.
Tí wàá tọ̀gá mi bá ti ń tí ọ̀gá mi wọ́n lè máa fìdí pò dípọ̀ lu ẹ̀. Tí eré ẹ̀ bá pé ni o, tó wà lérí track ẹ̀. Tó ti yí ọ, má ṣe iyèméjì o.
Ó yé mi, sir.
Kọ́ stand by.
Ó yé mi, sir.
Tó bá fún ọ ní track kọ̀ọ̀kan, tó bá fún ọ lóṣù kan, gbogbo ohun ní kọ́ ọ máa lò fún ọ̀gá mi. Ọ gbádùn ọ̀gá mi bí ìgbà tí èyí gbádùn ṣúgà ni. Sọgbọ́n, wo yóò lérí track ẹni o, má ṣe aláìmoore o.
Má sì gbé ọ̀gá tó bá ṣe bí aláìmoore fọ́gá mi, èmi tí wọ́n pa ọ́ ni. I can kill you. Tó bá ṣe bí pọ̀ ọmọ rẹ fọ́gá mi, I can kill you. Tó ti yọ, má da ọ̀gá mi o.
Ó yé mi, sir.
Sọ ti gbọ́, má ṣe bí àwọn tó ti ṣoríire, ṣe bí àwọn tó ti ṣoríire ni o. Èèyàn tọ́gá mi ti rán lọ sí Amẹ́ríkà kò ló ń kà.
Àmín o, ẹ ṣé gan ni.
Níbi tó ṣoríire, má dàbí àwọn olòṣì o. Ẹni bá dọ̀gá mi lóṣù olòṣì ni, kò sì lè rí ṣe mọ́ láéláé. Sọ ti gbọ́, sọ pé wọ́n tún wá dúdú dáadáa. Ọdún dúdú bíi black magic.
Ìgbàgbọ́ bàbá
ni. Ọ̀gá mi.
Ṣé ẹ ṣáà ti jẹun?
N ò tí ì jẹun mọ́, ọ̀pẹ tí bá dọ́fíìsì wọ́n rí nǹkan jẹ.
Anyway, mo ń lọ fún lunch. Ẹ jẹ́ ká jọ lọ. Ẹ̀yin náà tẹ̀lé wa kí wá lọ
Sọ ọ̀sẹ̀rẹ̀ sí. Ọ̀gá mélòó ló lè mọ mú gate man ló lè mọ ọmọ ọ̀dọ̀ lọ jẹun? Ọ̀gá mi nìkan náà ló lè ṣe. Ṣe dáadáa o, sọ ti gbọ́. Má wò mí, mo dàbẹ́ là mi.
Ẹ wò, ó ti rẹ́rìn yó.
Ó ṣe wọ́n kàn yọ mi wò ni pé mo fine. Mẹ́ta sí mi o.
Ó mọ̀ pé ẹ ti.
Jíjí tí mo jí.
Rántí o, rántí, rántí o, rántí, fi èdè nù. Rántí, rántí o, rántí,
Ṣé wàá rí pé kò sí bí o ṣe lè tètè jí dé oko tó, wàá máa bá kùkùté mi Fèyíṣará níbẹ̀ ṣáá ni. No matter how smart you are, Múyìwá, I am always a step ahead of you.
Lówùúrọ̀, ògo rẹ̀ ló yí mi ká. Jíjí tí mo jí lówùúrọ̀, ògo rẹ̀ ló yí mi ká. I've never seen a God like you. You protect me, you care for me. What can I do without you, Lord? Jíjí tí mo jí lówùúrọ̀, ògo rẹ̀ ló yí mi ká. Jíjí tí mo jí lówùúrọ̀, ògo rẹ̀ ló yí mi ká.
Oh, pàdé mi.
Oyin.
Mo lọ sí ọmọ yìí.
Ọmọ kí mi ò kí ń rí gift sójú láyé mi.
Ọmọ yìí dá.
Ó dájú.
Mo ṣeré o. Ó dá gan. Mo like bó ṣe ń gbé àwọn pitch yẹn without stress.
Wàá ṣeré.
Má bá ṣiṣẹ́.
Wàá ṣeré, wàá ṣeré.
Ó máa wù mí láti bá ṣiṣẹ́.
Ah, that's why I brought her to you, Oyin.
Kí lórúkọ ẹ̀ náà?
Ẹwà Olúwa.
Ẹwà Olúwa náà, she's so beautiful in and out. I love the way you sing.
Thank you, ma.
Oh, no, no, no. Ẹni tó tí a bá wá, tí a bá intensify effort lé lórí, tí yóò gbìyànjú tó mix àti tó bá ṣe àwọn iṣẹ́ kan tó gbé wa àwọn level kan, ẹ lè máa blow. Ó máa wù mí láti bá ṣiṣẹ́.
Wàá ṣeré. Jẹ́ ká wo nǹkan tá a lè achieve pẹ̀lú ẹ̀.
Ká bẹ̀rẹ̀ láti ibì kan náà. Ó lè gba nǹkan lọ́wọ́ mi tì. Ó dáa. Ẹni tó bá dáa ni máa ń bá ṣiṣẹ́. Ó ti lọ. I'm gonna work with you. That's the promise.
Thank you, ma. Thank you so much.
What's the problem?
Ẹwà.
Sir.
Ó ní this online music competition tí mo fẹ́ kó participate nínú ẹ̀.
Okay, sir.
Actually, kò kí n ṣe competition ńlá náà. Mo kàn fẹ́ kó test ability ẹ against others.
Okay, sir. You are my strength. You are my pillar. You are my hope. You are my dreams. You are my strength. You are my pillar. You are my hope. You are my everything.
Sister mi, ah, ẹ good o.
Thank you, my darling.
Lágbára Ọlọ́run àti ìṣọ́ Ọlọ́run, ẹ ní pẹ́ di star.
Amen. Thank you, my love.
You sound so good.
Thank you. Amẹ̀bọ̀, amẹ̀bọ̀, olófòfò àdúgbò. Amẹ̀bọ̀, amẹ̀bọ̀, olófòfò àdúgbò. Aláṣejù, cha cha cha, aláṣejù. Oh, cha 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 everywhere. Aláṣejù. Bàbá ṣètẹ́, aláṣejù, amẹ̀bọ̀ àdúgbò. Àwọn náà mọ bó ṣe ń lọ láàrin àdúgbò. Everywhere, all around, they know what you're up to.
Okay, well, that was a beautiful one and you did very well. That is Amebo track.
Thank you. Yeah,
So we are going to the love one you composed right now.
Okay, ma.
So, are you going to take some water before you proceed?
No, I think I'm fine.
Okay, let's go. You can do it, you know.
Okay.
You're a superstar.
Thank you.
Let's go there, baby.
You mean so much to me, baby. Oh. Ìwọ ni tèmi, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ mi, oh. You mean so much to me, baby. Oh. Ìwọ ni tèmi, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ mi, oh. Oh, oh. Títí láì, oh, títí láì. Na me and you. Títí láì, oh, títí láì. Kẹ́ bára yín pẹ́ títí láì, oh, títí láì.
Normal cross.
Na me and you. Títí láì, oh, títí láì. For better for worse, títí láì, oh.
She has been working so hard. Please, I don't know if I got close to you. Father, when she reaches there, can you show when she sees that I don't have any money to you. Father, please will have she please, Father, please, Father. No, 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 no. When she reaches there, let she touch us as we are now. Please, she can't do it. Jesus' name, amen, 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 in Jesus' name.
O ṣé, àbúrò mi. Stand up, stand up, stand up. Thank you so much. Thank you. I love you so much.
Jẹ́ ká lọ mọ oró mi.
6 months you.
Oya, ó tó, ó tó, ó tó. Oya, ẹ tẹ̀ jẹ́ ká darí báyìí ká tún lè tó. Ẹ nà.
Wà á, kí ló máa ń ṣe wọ gan? Ó síbi kéèyàn tún nǹkan ṣe bí kò dàbí kan rú ló máa ń wà lẹ́yìn tiẹ̀. So oya, oya, ní sùúrù. Báwo ló ṣe fẹ́ ká ṣe darí ìgbà irú náà? Oya, sọ fún mi.
Ó yá.
Ok, nínú gbogbo àtàwọn báyìí pátápátá, kò sí èèyàn tó da mẹ́ta tí six jáde.
Gòkè bọ́lẹ̀ ń bẹ̀ jọ, oúnjẹ mi ló gbé wá yẹn, mo lè dà.
Wọ́n jẹ́ Túndé Perry.
Ọmọ ìyá mi, ó máa dà kò sí èrè fílẹ̀.
Six go show.
Ó yá, tó bá ti ṣú ọ̀fun ẹ̀ pé tó bá máa dà lẹ́ẹ̀mẹ́ta, six máa yọjú lẹ́ẹ̀kan. Jẹ́ ká lọ fi sure for you 10K, jẹ́ ká ta fowó sí.
10K? Èmi tí mo ti síwọ́. Ó yà.
Yọ jáde.
Kó ṣì
Àṣẹ ní bá tiẹ̀ lọ, bá tiẹ̀ lọ jà.
Wèrè ni wọ́n o. Oníwà dábírò rẹ̀ darí ìgbà irú. Bó ṣe ń lọ, ẹ má padà wá o. Sí wàhálà, máa mú ìyá ẹ.
Ó yá.
Orí mi ti táṣì, jẹ́ ká fi ṣe 20.
Màá mú ìyá ẹ. Ó jáde.
Ó yá, ó ti lọ bẹ́ẹ̀ yẹn, 20 bay.
Owó jáde.
20 bay.
Set out, kó kówó jáde, kówó fún mi.
Fi ṣe 20 base ẹ̀ èbó sí wa.
Ẹ go hard or go home, owó tí ò níye ni.
Ẹ kò sí kankan, ọmọ ìyá mi tún kó lẹ̀.
Kí ló ń ṣí ẹ? Ò fara burúkú balẹ̀.
Kò sí kankan, six must show.
Owó lẹ̀. Kó lẹ̀.
Gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀ jàre.
Just play.
Ọmọ ìyá mi Kó ń bẹ̀.
Mo play mo.
Jẹ́ kó play.
Èmi tí mo síwọ́.
Ní sùúrù làwọn lé bó ṣe wà yẹn. Má lọ wá ṣe bí ọ̀gọ̀rọ̀ tó ẹ bá ti lọ, ó ti lọ nìyẹn, mi mọ̀ ń pa ẹ o.
Wà dá tiẹ̀ mọ̀, kí ló kàn ẹ́, ṣó wù ẹ́ ni?
Tẹ́lẹ̀ nǹkan Ó ṣe. Ó yá.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o?
Wèrè bẹ́ẹ̀
Kò sí pé wọ́n jẹ wọ́n mi, mo fẹ́ lọ pé ẹ̀gbọ́n àdúgbò Dádì mi àbí aláyé.
Kò sí nǹkan kan. Kò sí kankan.
Wà ṣáṣe ló pè mí ni, mo ní mo síwọ́, ṣó ń wá ẹ̀mí.
Ọlọ́run sí wọn, ó yá, ó yá, nìṣó níbẹ̀.
Kò sí kankan.
Kí ló ṣe léyìí?
Ó nìyẹn.
Is it a good news? Or a bad news?
Ó yá.
Good news.
Bye bye bye.
Good news. Ẹ
Bad news. Bad
Ọlọ́run sẹ̀, bad news, bad news, bad news, bad news. Màmá ẹ̀, mo sọ fún ẹ sẹ́, mo jẹ́rìí ẹ̀.
Ó kù méjì.
Ọmọ ìyá mi Láwálé, má tún fọ́. Sórí méjì tó kù yẹn, síìsì ni.
Kí ló ń ṣe lé? Òótọ́ ló sọ.
Oya, oya, kò ṣe six outside bet.
Ọ̀gbẹ́ni, méjì tó kù six ni. Tó fẹ́ ta outside bet ni.
Sí wàhálà 100 bay.
Ọmọ ìyá mi, ká gbára lẹ̀ jàre.
Ó yá, fọwọ́ sí. Ẹ̀jẹ̀ fílẹ̀ fílẹ̀. Wà á jẹ́ kó bí yẹ pé o, sẹ́nu Ó yá, ọmọ mi
Ọmọ jìyà kúrò bí o.
Wọ́n one bay, 100K ti bá wọ́n one bay.
ṣeré lọ.
Yọ jáde. Yọ jáde.
Ẹni kẹ́ má distract ẹ. Ó ṣe Adésínwà gbé mi débẹ̀. Ó yá.
Once upon a time in China.
Ah, ó ṣe.
COVID-19.
Ó ṣe.
Dàtí ẹ̀ mọ̀. Alimondonia. Kai kai kai.
Bad news is a bad news is a bad news. Mama, bad news.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run sẹ̀.
Ó yá.
Owó wa ni. Owó wa ni.
Ọlọ́run wọn lè gbé gẹ̀ẹ́sì.
Ọláwálé ọmọ ìyá mi, má tún fọ́.
Ok.
Sórí ẹyọ kan tó kù
Síìsì ni.
Ó yá,
Ọlọ́run.
Báwo ni ó yá?
Síìsì lẹ́ǹkan ó máa wá.
Mo gbé.
Gbé tán.
Last card.
Ẹ̀hẹ́ ta.
Alimondonia.
Filẹ̀.
Tọ́lọ̀ lọ. Once upon a time in China. COVID-19. Once upon a time in Lagos. Kai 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 kai.
Ogolo ogolo. Amen.
Ọmọ ìyá mi.
Ọlọ́run sẹ̀.
Ọmọ gbọ́wọ́ fún yàrá
Ayé ògúngún nìṣà.
Mo wà pẹ̀lú ẹ̀yà mi. Mo wà pẹ̀lú ẹ̀yà mi. Ọlọ́run sẹ̀.
Ìyá mi jẹ́ kí n cross wa bẹ́ẹ̀.
Ọlọ́run sẹ̀.
Ó máa dájọ́
Mo wà pẹ̀lú ẹ̀yà mi. Wọ́n lè gbé gẹ̀ẹ́sì. Wọ́n lè gbé gẹ̀ẹ́sì.
Ó gbá mi tí mo máa ń kọ ni.
Eh, okay.
Ẹ ṣe kí ni tẹ́ bá wú.
Wọ́n máa bẹ́ ẹsẹ̀.
Tẹ́ bá bẹ́ ẹ máa kú.
Wọ́n máa kú.
Ẹsẹ̀kẹsẹ̀.
Ẹ wú kẹ bẹ́ kẹ kú.
Wú lọ wú bọ̀ lélẹ̀. Ó ti wú lọ, ó ti
Ìyá mi, ó ti ṣe dáadáa. Aláyé ló ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ fẹ́ẹ̀sì kọ́sítọ́mà ẹ̀ má
Ẹ má jà, ẹ má jà sí, ẹ má jà sí. Adésínwó, tó bá ṣúọ̀ fún ẹ, jẹ́ ká lọ 40 bay.
Ẹ ṣáyé lẹ̀ ń ṣe báyìí. Ṣáyé lẹ̀ ń ṣe.
Ẹ ọlọ́pàá, ọlọ́pàá, ojú ojú ojú.
Ọjọ́ wo?
Níbo? Ọjọ́ bá wò.
Ọjọ́ bá wò. Ọjọ́ bá wò. Ọjọ́ bá wò. Ọjọ́ bá wò. Ọjọ́ bá wò. Ọjọ́ bá wò. Ọjọ́ bá wò.
Why are you sad? Ṣé torí pé o win singing competition yẹn? Èmi náà ò sọ pé dandan kó win. Mo kàn fẹ́ fi fún ẹ ní exposure ni. But tèmi bá jẹ́wọ́, inú mi máa máa dùn ni. Out of 2,000 entries across Africa, you came 25th. It's a win for me. You should be proud of yourself. I am proud of you.
I'm trying, but èèyàn bíi tèmi ló ń win.
Ẹ wo bẹ́ẹ̀ wá ṣe ronú. Ẹwà Olúwa.
Sir?
Màmá ronú bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwa tá a wà ní ayé pátápátá la ní àkókò àti ìgbà tiwa tí nǹkan rẹ̀ máa ṣẹlẹ̀ sí wa. Your right time will definitely come. All you need to do is to stay focused. Okay?
Okay, sir.
Oh yeah, smile for me. You are not smiling. This smile is weak. Yes, this is my own Ẹwà Olúwa.
Thank you, sir.
Fọkàn ẹ balẹ̀. Ẹ ṣé mo gbà tí mò ń rí wájú ẹ? O ṣì máa win awards rẹpẹtẹ. I promise you that.
Thank you very much, sir. Thank you. Thank you. I feel relieved.
Pẹ̀lẹ́.
Thank you so much.
You're welcome.
So there's this singing contest in our church. Ó dẹ̀ máa wù mí kí Ẹwà kó wá participate nínú tọdún yìí.
Eh.
Yeah.
But Ẹwà ò kì í ṣe member church ni.
Ìyẹn ò matter o. Nítorí wípé most of the people that are always coming to contest, they are not even the member of our church. In as much as she's a Christian, she sings gospel songs and she do all that kind of music, she can come and participate.
Inú ẹ̀ á dùn láti gbọ́ o.
And another beautiful part of it is this.
Màá sọ fún un.
There's a prize for the winner, and the prize is 5 million naira.
Irọ́ ni o, 5 million naira.
5 million naira, and I'm very, very sure wípé Ẹwà máa make us proud.
Ah, ó ti lọ. Mo máa sọ fún un.
So how far títí kíní tó ti ẹ̀ ń plan yìí, campus tour yìí?
I'm still speaking with the sponsors. August ló máa jẹ́.
Tó bá ṣàṣe jẹ́, carry me along.
Of course I will.
Bá mi lábọ̀.
I will.
Ọmọ ìyá mi.
Ó pọ̀. All right, go take care.
Yeah.
Oyin gangan. All right, yeah, bye. 5 million.
5 million naira.
Ah, inú ọmọ yẹn máa dùn tó bá gbọ́ o. Of course. All right, go take care, Oyin.
Bá ọ̀rẹ́ ní bàlá, kò kúkú ní àárọ̀.
And the next contestant on my list is Bayo Praise.
Kábíyèsí Ọlọ́run ayọ̀, ẹni mímọ́ funfun báláú, àkàwé òsì láyé lọ́run o, bẹ́ẹ̀ tí ń bẹ̀lẹ̀ ó máa bẹ̀. Your Majesty, ẹ tóbi jù, mo káwọ́ sókè fárúgbó ọjọ́, ìdọ̀bálẹ̀ mi rèé o, mọ́gàjì ọ̀run, who is and is to come.
Hallelujah.
Daddy, daddy o, daddy, daddy o, ọ̀gá ńlá, àlàyé, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, òun ẹ̀rù jẹjẹ. Daddy, daddy o, daddy o, daddy o, daddy, daddy o,
Daddy, daddy o, daddy, daddy o, daddy, daddy o, daddy. The next person on my list right now, the next contestant is Àkànkẹ́ nínú Olúwa. Ẹ bá ń pa àtẹ́wọ́ fún ọ. Ẹ ṣá wọn ní àtẹ́wọ́. Ẹ ṣá wọn ní àtẹ́wọ́. Ẹ ṣá wọn.
Jésù o, ìbà rẹ̀, ọmọ Ọlọ́run, ẹlẹ́rù ni mojúbà rẹ̀, ẹ má ṣe. Ẹlẹ́rù ni mojúbà rẹ̀ o, ẹ má ṣe o. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo rẹ̀.
Oh my God.
Ọjọ́ dé ọjọ́ fọ́, òru fìmọ̀ rẹ̀ hàn. Kò sí ibì kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, ọ̀rọ̀ wọn sì dé òpin ayé. Let me hear you say, Kábíyèsí. Kábíyèsí. Oh, Kábíyèsí. Kábíyèsí rẹ ò ọba òkè. Kábíyèsí. Gbanigbani tí ayé sáyà. Kábíyèsí. Ẹlẹ́wà tó dára jùlọ. Kábíyèsí. Olùgbani, olùlani, olùwòni yé. Kábíyèsí. Olùrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Kábíyèsí. Olùràpadà mi, olùràpadà rẹ̀. Kábíyèsí. Kábíyèsí.
Èmi ò lóhùn wọn yẹn, ṣùgbọ́n gbé mi lọ sí B flat. Tí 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 ta tí dé.
60. Àyíbá mo gbẹ́ o, àyíbá mo gbẹ́. Àyíbá mo gbà tó mímí pa ní bí ọtí. Ọ̀tẹ̀ yéye, ó yéye, ó yéye o. Ọ̀tẹ̀ yéye, ó yéye lẹ́yìn mi sùn ó yéye.
Voice of Glory làwa ṣe níbí lọ́jọ́ tòní. Gbogbo àwọn olórin tó kọrin látàárọ̀, gbogbo yín mo kí lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan.
Ó wù mí kí n sáyìn gbogbo wọn torí pé gbogbo wọn ló dára, látòrí number 1 lórí number 20 o, wọ́n dára gidi gan. Oh, ẹ bá mi gbé wálẹ̀ jọ. Tó bá sọ ẹni tínú ẹ̀ dùn jù ní bíbá ilé ni èmi nínú mi dùn jù. Bọ̀ níbi tí a bá dé yìí, mo máa pe àwọn tó ṣe agbátẹrù ètò yìí gangan tí wọ́n dẹ̀ ṣe àgbékalẹ̀. I'm talking about the convener of this program, Chief Mrs. Dr. Adebare, to come and announce the winner of today's show, Voice of Glory Talent Show. Ẹ tẹ́tí ẹ gbọ́ ọ̀rọ̀ mi o, èyí ló ń jẹ Jésù yẹ. Talent of Glory Talent Show làwa ṣe o, Voice of Glory Talent Show yẹ. Ẹ máa jó náà o. Ah. Chief, wọ́n lọ gbógun, wọ́n lọ gbọ́tẹ̀ o, torí ẹ kéde Jésù ọba. Dr. Mrs. Adébáre, kówókówó ojú ti roko, àbàrà wo mọ́ ojú ti ké. Ó yá mọ́mì, sọ fún wọn, bẹ́ẹ̀fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ o, Jésù lọ́ba. Gbogbo ayé ló mọ̀ yẹ pé Jésù lọ́ba o. Gbogbo ayé ló mọ̀ yẹ. Ẹ̀rù ò bà mí láti sọ yẹ.
Gbogbo ayé ló mọ̀ yẹn.
Ẹ má jẹ́ nkọrin jò ní nǹkan lọ.
Inú mi dùn, ayọ̀ mi kún. Èmi kọ́ ni mo máa announce ẹni tó gbégbá orókè, nítorí pé ìdíje yìí, ìyá mi ni mo fi yẹ sí. So màá ní láti pe ìyá mi nínú Olúwa, ìyá tí Olúwa ń gba ọwọ́ ẹ̀ ṣiṣẹ́. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́.
Praise the Lord. Praise the living Jesus. God is good. Bíbélì fi yé wa yí pé ẹ̀bùn ènìyàn a máa wáyè fúnni níbi gíga. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wá dúpẹ́ lọ́wọ́ ọmọ mi, Dr. Honourable Olúwarántí Adébáre. Thank you. Thank you for the honour. As you have honoured me, God will honour you. Ọmọ á ṣe àpọ́nlé ìwọ náà lórúkọ Jésù. Yes, ní báyìí o, ó wá kù ká announce ẹni tó gbégbá orókè. Ẹni tó gbégbá orókè ní Voice of Glory Talent Show wa, hey, tọ̀tẹ̀ yìí kò lè jọ yín lójú o. Ẹwà Olúwa.
Thank you. Thank you, everybody. Thank you, everyone. I'm so happy right now. I am short of words. I've never won an award in my entire life.
And I want to thank Mr. Leke for everything he has done for me. Wọ́n mú mi láti inú gọ́tà, wọ́n dẹ̀ sọ mí di èèyàn pàtàkì. Thank you so much, sir. I'm so grateful. Thank you. And I wanted to thank Oyinlomo Diamond. Thank you, ma. Thank you for everything you have done for me. She trained me to be a better singer, a better musician. I'm so happy. And to my number one fan, my sister. She has always been there for me. She has been my fan in the bedroom, toilet, everywhere. And you know, she inspired me a lot. Thank you so much. Thank you. Thank you so much. Thank you. And I want to dedicate this award to this beautiful builder of talent, Mr. Leke and Oyinlomo Diamond. Thank you so much for everything you have done for me. I'm so grateful. And I want to thank my little sister, my number one fan. She has always been there for me. You know, she inspired me a lot. Thank you so much. And I want to thank the organizer of the show. Thank you very much. And to my late parents, I hope you're proud of me. Thank you. Thank you so much.
Ibi tẹ́ ń gbé ni?
Yes, sir.
Ẹwọlúwa.
Sir.
Henceforth, your condition will improve.
Thank you, sir.
Ẹ máa kúrò nínú ilé yìí ní wíìkì.
Wow. Thank you. Oh my God. Thank you, sir. Thank you so much.
Thank you, sir.
It's okay. A bá yín wá better and bigger apartment.
Thank you so much, sir.
Thank you, sir.
You're welcome. Ìyanu máa ṣẹlẹ̀.
Àmín, ẹ ṣé gan, sir. Thank you.
When the road gets dark and I lost my way, ràn mí lọ́wọ́. Through the storms that break.
You know what? Right now, I can confidently say I have confidence in you and your talent.
Thank you very much, sir. Thank you.
Èmi àti Oyin ti ń sọ̀rọ̀ bá a ṣe máa ṣe album fún ẹ. At least kò tiẹ̀ ní bóyá bíi two or three tracks.
Wow.
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn náà.
Ah, ẹ ṣé gan ni, sir.
You're welcome.
Thank you very much. Àwọn ọmọ tí yín náà máa rá láàánú.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé máa máa yọrí sí rere.
Àmín.
Mo dẹ̀ promise yín pé mi ò ní ya aláìmoore láéláé. Mi ò dẹ̀ ní fojú olóore gúnge.
Ẹwà Olúwa.
Sir.
Fi aláìmoore lẹ̀, fi mi ò ní fojú olóore gúnge fi sílẹ̀. Ó mọ nǹkan, mo ti gbọ́rọ̀ yẹn, ó ti sú mi. Mi ò ní fojú olóore gúnge, mi ò ní ya aláìmoore. Bọ́pọ̀lọpọ̀ ṣe máa ń sọ nìyẹn. Tí wọ́n bá ṣì ń wá fame ẹ, wọ́n á wà humble. Tí fame ẹ bá dọ́wọ́ wọn tán, ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ á wá dẹni tí ò mọ̀ ṣe mọ́.
Sir, mo promise yín, mi ò ní rí bẹ́ẹ̀ o.
Well, mo bá ẹ gbàládùra kí tiẹ̀ máa rí bẹ́ẹ̀. But tó bá rí bẹ́ẹ̀, kò lè dùn mí. Ṣé o mọ reason tí ó fi lè dùn mí? Tèmi bá ń ṣe nǹkan fún èèyàn, máa rí ní rí wípé mò ń ṣe fara mi ni. So tónítọ̀hún bá padà fumble lọ́la, kò ní lè dùn mí.
Sir, mo promise yín pé tèmi ò ní rí bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run. Thank you so much. I'm so grateful. Ẹ ṣé gan.
You're welcome, my superstar.
Yeah, thank you.
All right, all right, you're still here. We're rocking it. We're giving you good vibes here on your very, very good station, And don't forget that I am not alone in the studio. I have DJ Otega with me, giving us good music, locking it down here, making me bop my hairs. And by the way, I am not alone in the studio. When I mean I am not alone in the studio, I mean I have a handsome bobo and a beautiful young lady in the studio. And this young lady goes by the name Ewa Oluwa. She is none other than a very beautiful artist who has a beautiful voice, a sexy voice, a mind-blowing voice, and she sings all genres of music. Ewa Oluwa, it's nice to have you here. Can you please tell us something? Hello.
Hi, good evening. My name is Ewa Oluwa, and I'm so happy to be here.
Yes, and she's not alone. Like I said earlier, I said there is a fine bobo here with her this afternoon. His name is Mr. Leke.
Oh, my name is Leke Aderibigbe.
It's nice to meet you, Mr. Leke Aderibigbe. And yes, that is her promoter, by the way. And Ewa Oluwa, I'd like to ask you a very simple question. What made you like music in the first place? I'm so eager to know.
I know that I love music, and it's a way to communicate with people, and it's a God gift to me as well. And I really, really want to do more of it.
Wow, I like that. I like that you want to do more. So speaking of doing more, where do you see yourself in the next 2, 5 years in music?
Well, with the help of God and the help of my promoter, Mr. Leke, I believe I should be known around the world, you know, international, globally. That's my dream, and I know with the help of God and the help of Mr. Leke, I know I'll surely get there.
Wow, that's wonderful. It's all right, Mr. Leke, she has given you so much accolades. Now, that brings me to ask you this question. Where do you see Ewa Oluwa? Let me guess. I believe you fell in love with her voice first before falling in love with her, right? Good. So now I want to ask a question. What plans do you have for this beautiful woman in the next few months? Let's just use months right now. Don't let's go to years. What plans do you have for her?
Yeah, with the help of God, I'm seeing her as the best musician. The best musician in the world.
Wow.
In the next 3 years.
Wow, wow, wow. I see you have a company here, Lexi International Recording Studio, and you're also a musical promoter.
Right.
That brings me to asking my next question. How many artists have you promoted, and how many artists do you feel like you're going to promote more?
10.
Oh.
And I'm still planning to promote uncountable musicians.
Ah, and I believe these artists are well-renowned artists in the country, right?
Sure.
All right, you heard from our one and only Mr. Leke, the musical promoter, who is here backing a beautiful lady, Miss Ewa Oluwa, up. And by the way, before we close up here, Ewa Oluwa, do you mind giving us a little something? Let's hear a little bit of your voice.
Okay, I'll just sing. Okay. I believe I will be there. Ìgbà mi ti dé. I believe I will be there. In my dreams, I will be there.
Oh my word, that's wonderful. And I believe you heard that.
Thank
DJ Otega, I think we need to record that and play it right now in our mix. Don't you think so?
That's a very good jam.
Yeah, it is a very good jam because I'm right here, I'm already in love. I'm in love with you. Like your voice, I'm in love with you. And to our listeners, that is your one and only, the Olohun Iyo, the sweet lady with the sweetest voice ever, Ewa Oluwa, and her promoter, Mr. Leke. It's nice having you here in the studio.
Thank you.
Thank you very much. All right, now back to the music with DJ Otega.
Ẹwà baby.
Wàhálà.
Ojú ẹ̀ rèé.
Ó ga. Ojú ẹ̀ rèé.
Ojú mi rèé o. It's good to see you.
Same here.
How are you?
I'm okay.
Kí ló wá ṣe ládùúgbò yìí?
Ibí ni mò ń gbé sìn.
Are you for real?
Of course.
Ha, àdúgbò àwọn pàdé mi náà rèé náà, àwọn ni mo wá kí gan sẹ̀.
Oh, okay.
That's good to know. Ṣé o ṣì máa ń kọrin?
Of course now. Ó ṣì ń mu kínní.
Eléyìí ló ń fà wá ní inspiration lórí street o. Sórí ìwọ tó ń kọrin, ó yẹ kó máa gbé kinní once once. Ẹ ó máa fún ẹ ní inspiration tó bá ti high.
Hey, ó ṣe mi ò mú gbó.
Kí ló ń ṣe ẹ́ járe jọ?
Ah, ó ti
Àwọn obìnrin tó ń fà gan ju ọkùnrin lọ. Ibo ló ń lọ báyìí?
Mo lọ sílé mi, of course.
Ilé.
Yes.
Ẹ wá lọ sílé. Ṣègbà orí kí wá kí ẹ ń lè. Báwọn ṣífò ní shift wà ń lè.
Èwo ni àbáwọn ṣe ń ṣe ti wà lé, kí ló kàn ẹ́? What's your way?
Regardless, ẹ jẹ́ ń sìn.
Eh.
Stage one ló bá yẹn. Àkọ́kọ́ gbà sára kó tó gbà sínú, ó ti yẹ.
Okay.
Oya, gbé jẹ.
Okay.
Díẹ̀ díẹ̀. Má rush ẹ̀, a máa fà á díẹ̀ díẹ̀ ni.
Okay.
Tún gbé kan sí. Oya wo, oya wo bí máa fà á sìn. Sórí, tó bá ti mú báyìí. Ó ti yẹ.
Okay.
Yà gbé sára. Tó bá ti mọ̀ fà dáadáa ń sìn, wàá kọrin bí áńgẹ́lì ni. Ó yá ṣe díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, gbé kan sí sẹ́, gbé kan sí.
Ẹ kúlé, sister mi.
Ah, ó tiẹ̀ ti dé. Káàbọ̀.
Oh baby, how far na? Ah, ah. Olùdùṣà, kí ló ṣàwúrò ẹ̀?
Fílẹ̀ náà, ó ṣẹ̀dé láti school, nínú òrùn ló ti ń bọ̀. Fílẹ̀.
Alright, baby girl. Go on, go on. Ah, ọmọ mi díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, ó yá ṣe. Ah, big perfect nìyẹn sẹ́ lọ. You are amazing, tún gbé kan sí. Ó ṣe baddest, ó yá tún ṣe. Ó ti rí áńgẹ́lì kan nìwọ. Anybody tó bá bẹ́ sí ẹ, consider lucky. Wàá ṣeré mọ́ mi, jẹ́ kí èmi náà gbàjẹ́ fọ́fọ́ fast ló láyé. Èmi kan bá bẹ́. Bá bẹ́ ọ̀la.
Ẹwà Olúwa.
Sir?
Ó tiẹ̀ ní nǹkan tí mo rántí sí. Kí ló ń ṣe ní 29?
Ah, sir, I don't have anything I'm doing.
Ó ní ọmọ àdúgbò mi kan tó fẹ́ open lounge lọ́jọ́ yẹn. Actually, ó ti ní àwọn artist tó fẹ́ perform lọ́jọ́ yẹn, but mo insist pé ìwọ ni kò jẹ́ kó kọrin.
Okay, okay, sir.
Ẹ lọ lock date yẹn. Then, Oyin report ẹ fún mi o.
Ah, kí ló ní mo ṣe, sir?
Ó ní lórí track kan lẹ ṣì wà látijọ́ ẹ̀. And again, o kì í fi bẹ́ẹ̀ wá sí studio mọ́. Tóun bá tún pè ẹ́, ò ní gbágo òun. Why? Kí ló ṣẹlẹ̀?
Sir, mi ò rí call wọn, sir o. Àti pé network àdúgbò wa ń misbehave lately. Mi ò rí call wọn.
Ẹwà Olúwa.
Sir?
You can do better. And make sure pé o pe Oyin ní wíìkì.
Okay, sir.
Ẹ ṣé kí ní kí Gbàgó lọ drop ẹ?
No, sir. I'll find my way, sir.
All right.
Thank you very much.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kó bá mi kí àbúrò ẹ.
A gbọ́, sir.
Kàṣàkàṣà yìí ọ̀dà báyìí.
Ó dáa, sir.
Ọ̀sán já ìlú dẹ̀.
Ọ̀gá. Ẹ rí kankan ni.
Mo rí, mo dẹ̀ like bẹ́ẹ̀ ṣe ṣe sí yẹn.
Ah, ọ̀gá, Yorùbá ní ọ̀sán já ìlú dẹ̀ kọ̀ǹgọ́ọ̀lù dó lọ́wọ́ mọ́. Ẹ mọ̀ tó mọ̀ yẹn ni kẹ́yìn ti ta pátápátá kó sì máa rọ́ dàbí pòlòfo.
Kò yé mi.
Ṣé ọmọ yìí tó lọ yìí, abara méjì ni o. Ọkàn ò sí pẹ̀lú yín mọ́. Ẹ̀kan rí tó kàn wá sọ́dọ̀ yìí tó ṣe yẹ̀sà tó họra bí ìgbà tí kúrú mọ̀ jàjẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀. Mo jòkó síbẹ̀, mo ń wo ẹ̀yin méjèèjì pẹ̀lú lọ́ọ̀gì pẹ̀lú mo ń wo ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ọkàn ò sí pẹ̀lú yín mọ́.
Ìgbàgbọ́ babalámẹ́dà.
Ẹgbẹ́ pẹ̀ yèrè pèsè òwú jàdẹ́yìn àjànàkú ò jẹun jẹ́jẹ́ tẹ́rẹ̀ méjì bá mú mi ọmọ ọgbọ́n jùgùn jùgùn pẹ̀fù ẹ̀lẹ̀.
Ìgbà wo lẹ tún di arínúròde olùmọ̀ràn kan?
Ṣé kí n má tàn yín? Ọmọ tí ń lọ ó mú bó ẹ gbóòórùn ògbó lára ẹ bó ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ mi mo gbóòórùn ògbó fí ó mú bó.
Oh, àwọn guys yẹn ti kọjá.
Mi ì tí ì mú kankan lónìí. Bóyá tàdá ni ò tí ì tán lára mi, Ọlọ́run, mi ì tí ì mú kankan lónìí.
Possible kò jẹ́ tàtà náà ni ó ṣe kó.
Ẹ wo, ẹ máa sọ, ẹ wo, kò sí pẹ̀lú yín mọ́ ọ̀gá.
Ìgbàgbọ́.
Òun kàn ṣe títí ẹ̀fọ́ lọ́ọ̀ ni, àwọn sì mọ tòótọ́ fún ọ. Iṣẹ́ promotion ìtẹ̀yìn bá ń ṣe gbọ́dọ̀ mọ lálùjọ ní tí ń bá rẹ̀. Ọmọ tó jẹ́ pé ó ti tán bó ṣe wà yìí ní ń jára jẹ ní ṣe báyìí ní ṣe báyìí ní ṣe báyìí. Pẹ̀fù ẹlẹ̀ ish.
Yóò dá kò ní ṣàìdá adùn nígbẹ̀yìn ewúro. Bó pẹ́ títí, akólòlò á pè bàbá. Bó ti wù kó pẹ́ tó, ẹlẹ́dẹ̀ mi á dayọ̀. Bó pẹ́ títí.
À ń jayé ayé òní fàájì oyin ni à ń jayé. Anything you want, I go do, oh baby. You are the love of my life, oh baby.
I dey for you 100.
Anything you want, I go do, oh baby.
Baby, baby.
You are the love of my life, oh baby. Anything you want, I go do, oh. Oh, anything you want, I go do, oh. Ìfẹ́ mi, you be my own, oh. Anything you want, I go do, oh baby. You are the love of my life, oh honey. Everything, oh baby. You are the love of my life, oh. I don't go ever, ever leave you, rárá.
Ọmọ ẹlẹ́rìí.
Nothing wey I no go fit do for you.
Ẹlẹ́mí ń kọrin fún ẹ, wọ́n ń gbọ́ sétí, ṣé kò kó block etí ẹ?
Na who dey yarn?
Bàbá dìde jọ.
Ah, Ọláwálé ọmọ ìyá mi.
Dìde kó parẹ́ jọ.
Ọmọ ìyá mi, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, àjọ wà níbí báyìí ni o.
Baby, oh.
Jẹ́ ká jọ máa enjoy sound yẹn.
Baby, oh, baby, oh, baby.
Baby.
I don't go ever leave you, oh, baby, oh.
Me sef I no ready to go, baby.
Anything you want, I go do, oh, baby, oh.
Any money you want, I go send, oh, baby, oh.
Oh, yeah, ṣé make I face my answer, oh, honey.
Oya press me your open, baby, oh.
Baby mi, oh, ìwọ tó pè ọ̀nà.
Mo fọ́ ẹ bọ̀, Ọlọ́run, mo kọ́ ẹ jẹ.
Okó wèrè jà mí, okó wèrè jà. Ọ̀gbẹ́ni, dalẹ́lẹ̀ kúnlẹ̀ síbẹ̀. Kọ̀dé ní ẹ̀ka ọ̀tọ̀ ni ẹ̀, ìwọ dalẹ́lẹ̀ ẹ níbo kò sí jókòó. Ẹ pa.
Níbí báyìí,
Jókòó, jókòó, kò jókòó.
Ó ti pa mí o.
Jókòó síbẹ̀.
Bébí mi.
Ìwọ ó tún pẹ́ bẹ́ẹ̀ níbi tí wà. Ó pẹ́ bẹ́ẹ̀ mi. Èmi ó ń ṣẹ̀ṣẹ̀ ó tún wá lọ kú délé. Má ní lára.
Sister mi, kí ló ń ṣẹlẹ̀?
Uh-uh. Kí ló mean?
I don't like that bọ̀dá Láwálé tí wọ́n máa ń wá bí. Bad influence ni wọ́n jẹ́ fún yín.
Bad influence?
Bẹ́ẹ̀ni.
How?
Gbogbo bí ẹ ṣe ń mu ọtí tẹ́ ń fa oríṣiríṣi ni mò ń rí o. Nígbà míì wọ́n máa lo several days níbí. Ṣé wọn ò níṣẹ́ ni?
Ah ah, Bolu. Stop that.
Látìgbà tí wọ́n ti ń wá bí, mi ò rí kẹ́ practice music yín mọ́.
Okay, mo ti gbọ́. I will work on that. Okay?
Àfi kẹ́ máa mọtí, kẹ́ máa fa nǹkan. Sister mi, ẹ má jẹ́ kí bùrọ̀dá Láwálé kí wọ́n bà career yín jẹ́ o.
Ah ah. Bólú. Mo ti gbọ́ nǹkan tó sọ. Ó yá, jẹ́ ká sọ nǹkan mi.
Ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn?
Kí ló fẹ́ kí n sọ? Mo ti gbọ́ ẹ now. Where are you going? Have you done your assignment? Hey! Ẹ máa wọ ọmọ ìṣá. Ikọ́ mélòó ló mọ̀ sí tó wà advice mi? Ẹ má jẹ́ kí n pẹ̀tà lára rí tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Abeg. Well.
Uncle, good afternoon, sir.
Good afternoon, Bolu. How are you?
I'm fine, sir. Ṣé ti rí sister mi?
No, mi ò tí ì rí. Mò ń pe aago ẹ̀ kò gbé.
Wọ́n máa wà nínú ilé, sir. Ó máa jẹ́ pé wọ́n ń sùn. Ẹ jẹ́ ká lọ sínú ilé, sir.
Ó possible kò máa sọ ìyá, mò ń bọ̀. Bolu.
When the road gets dark and I lost my way,
Bolu. How was school today?
Fine, thank you, sir.
Pẹ̀lẹ́. Bolu. Bolu. Bolu Koko. Beautiful Bolu. Beautiful Bolu.
Be my light.
Ẹwà!
Èrè làwọn fún máa yọ ṣe, káyé má fi mí ṣe. Èrè.
Wetin kini? Leave that man joor. Ah, I will introduce you to better music promoters. Eh, shebi you sabi Gazi wey produce Bangaza?
No, but I know the song now.
Eh, wo gbàgbé yẹn. Gazi na my person. Eh, see, tó bá ti dọ̀la, màá mú ẹ lọ sọ́dọ̀ ẹ̀. Gbàgbé ilé, you just wan chop ni, òun náà fẹ́ jẹ́ ń bẹ́ẹ̀ ni. Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀? Má gbé call ẹ̀ mọ́. In fact, fóònù ẹ̀ dà?
Kí ló fẹ́ ṣe?
Má worry ní tiẹ̀, má wòran, má wo mi.
What are you doing?
Don't worry, I want to change your life. Má ilé kọ́ ló ń ṣe bí King Kong yìí, òun náà fẹ́ jẹ́ ń bẹ́ẹ̀ wá ló ń ṣe, ó ló ń form superhero wèrè kan. Ẹ pèrèrè. Alpha, ṣebí SIM ẹ̀ rè? SIM tó mọ̀ rè. Ẹ̀ ó yá, go.
Ha. Wálé.
Ẹ tó bá ti dìrọ̀lẹ́, a máa lọ ra SIM mi. Tí o bá ti mọ line ẹ̀, kò ní lè pè é kó lọ mọ́.
Ilé fi máa ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Jesus Christ sí ẹ lára ni now. Ẹ àwa di future. Bínú báwo, baby, ẹwà. Forget, na human being be this na. Why you dey do like God? He's not your God. I will introduce you to better people. Baby, you trust me. Eh, mi ò lè harm ẹ now. Eh, trust me, baby mi.
Wọ́n lè yàn.
Baby, when it comes to this music thing, I know my shit. Mo gbé orin sórí ni. Orin ló ń dà mí lórí rú. Kí ni màá máa fi life mi ṣe tí mo bá lè fi gbogbo knowledge orin tí mo mọ̀ kí fi help ẹ, kí fi change life ẹ? Babe, trust me, I got you. I got you. Let's continue.
Stop, jàre.
Let's continue.
Uncle, is that Brother Olawale that is teaching my sister bad things? Nígbà míì, wọ́n máa lo up to one week nílé wa. Àwọn àti sister mi, wọ́n máa máa mọtí, wọ́n máa máa fọ oríṣiríṣi símú. Almost everything tó wà nínú ilé ni wọ́n ti tà.
I can see that.
Ẹ jọ̀ọ́ sir, ẹ wá bá mi sọ fún Brother Olawale kí wọ́n kúrò nínú ilé wa, ẹ jọ̀ọ́ sir.
Bulu, I'm not in best position to do that, okay? Ìwọ náà ló máa bá ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀ fúnra ẹ̀ tàbí kó wá àgbàlagbà kan tó lè bá sọ̀rọ̀, okay?
Okay, sir.
Take it.
Thank you, sir.
Tó bá fẹ́ ra anything, kó máa mú nínú ẹ̀. Má jẹ́ kí sister ẹ mọ̀ pé mo fún ẹ lówó, okay?
Okay, sir.
Kó lọ tọ́jú ẹ̀ sínú ilé. Here is my complimentary card. Nọ́mbà mi, kó pè mí tó bá ti need anything.
Okay.
Má lo fóònù ẹ̀gbọ́n ẹ o. Lọ wá fóònù àgbàlagbà kan kó sọ wípé o fẹ́ pe uncle kó wá bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n.
Okay, sir.
Pẹ̀lẹ́. It's okay.
Èrè là ń fọmọ ayò ṣe, káyé má fi mí ṣe. Èrè là ń fọmọ ayò ṣe, káyé má fi mí ṣe.
Lékè, how far now? Mi máa tiẹ̀ tún gbúròó ọmọ ẹwà yìí láti bí 2 months ní kò ti bọ́dà láti wá sí studio mọ́ rárá rárá. Àbí kò fẹ́ kọrin mọ́ ni?
Ọ̀rọ̀ wà ti yàtọ̀ sí gbogbo èyí tó ń sọ yìí.
Bí báwo?
Ẹwà ti change completely. Ọkùnrin ló ń tẹ̀lé kiri sí i. O ò lè believe pé Ẹwà ti ń ṣe drugs.
Ẹwà Olúwa ń ṣe drug kẹ̀?
She's doing drugs.
Kò tẹ̀ tí dúró kò di superstar náà, at least láti ẹ̀ṣin tirẹ̀ débi kankan tó bẹ̀rẹ̀ sí ń ṣe drug.
Ó funny gan o. Èmi ò ready láti waste time mi lórí ọmọ kan tí ò ready láti serious pẹ̀lú life ẹ̀. So,
Kí ló máa ń ṣe àwọn upcoming artist náà? Wọn ò tí ní débi tó ń lọ, wọn ò tí ní rógo lò, wọn ò tí ní rí bá ti ṣe púpọ̀, wọn ti máa máa ṣe yánmayànmá. Kí ló máa ń ṣe wọn? And she's not the only one o. Nígbà tó dẹ̀ máa mọ̀ ọmọ ìwà tó ń ṣe kúbẹ́kúbẹ́ lọ́jọ́ ẹ̀, tó ń rá bàbà, tó ń kúnlẹ̀, tó ń dìde, wàá rò pé bí áńgẹ́lì ti tán lórí ilẹ̀ ayé ni. And I'm not surprised títí ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́, because that is how most those upcoming artists used to do. 90% of them like this, wọn kì í múre, ara wọn ń balẹ̀. Ah, ó ní kọ́kọ́ bí ègún dẹ̀ ni àbí pé because kò tiẹ̀ yé mi. I don't know what was happening in our industry.
You are very right. Ó dàbí pé gbọ̀n ni. Because kò kí ń ṣe industry tiwa nìkan ló ti ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ ní entertainment in general bó ṣe rí nìyẹn.
I might even put it to it might not even be entertainment in general. Let me say generally. Táwọn Yorùbá ti lówó lọ́wọ́, ò ní mọ̀ wá wọn. Wọ́n á máa ṣe bí ẹni wípé áńgẹ́lì ni wọ́n.
Wàá ṣeré, wàá ṣeré, life nìyẹn.
Sọ ohun tí mélòó lóun ti wà á rí, mélòó ló ti tó lọ́wọ́.
Tó wá dẹ̀ mọ plan tí mo ní fọ́mọ yìí.
Mo mọ̀ ẹ́ nà. Tí wọ́n bá ti gbá artist mú báyìí, tọmọ Yorùbá ti ṣoríire, tẹ́ni Yorùbá ti ṣe rere kì í dẹ́yìn lẹ́yìn wọn. Wà á ná last card ẹ̀, no time, no ara, no everything.
A ní mo rí bí number one lọ́la in the world ni o. Not
Ṣé wọ́n tó tẹ̀ sọ fún mi gbà yẹn pé o máa fẹ̀mí ẹ̀ búra fún pé kò lè dá ẹ̀? Mo lè sọ fún ẹ pé tó bá lọ fẹ̀mí ẹ̀ búra, ẹ̀mí ẹ̀ lọ nìyẹn. Lọ búra torí artist, artist.
Tó wá sọ
Kò sẹ́ni tó ya wèrè tó wọn. Wọn kì í mú orí.
Kábíyèsí.
Ó yẹ kó rí inú hip hop industry náà. Ó rí àwọn tó rí wọn ní ká forúkọ bọ̀ wọn láṣìírí. Ó wà ní jùjú, ó wà ní fújì. Tó ń bá ṣì wà nílẹ̀ báyìí náà, wọn arákùnrin lọ́wọ́ máa dọ̀bálẹ̀.
Mo rántí ìtàn tí èyí tó lórí wa kan pa fún kan nínú wọn. Ó ní wípé ọ̀rọ̀ wọn àti ẹ̀ ó dàbí ọ̀rọ̀ erin àti lékeleke. Ẹyẹ lékeleke ó bà sí orí erin. Ó wá jọ ń wọ igbó lọ. Ó mọ̀ pé tí erin bá wọ inú igbó, igbó á máa mì tìtì ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nítorí pé ilẹ̀ ni erin wà, lékeleke ló wà lórí erin. Lékeleke wá rí rẹ̀ nírí wípé òun lòun mi igbó yẹn, kò ń ṣe erin. Ó wá dá fò lọ. Ó dá fò lọ sínú igbó. Nígbà tó máa balẹ̀, orí ewé ló balẹ̀ sí. Nígbà tó lóun fẹ́ dójú ti pátápátá, ewé yẹn tó wá jẹ́wé tó thick. Ṣé o mọ̀ pé normally on a good day tí ẹyẹ tó bá bà sí orí ewé tí ó fẹ́lẹ́, á kàn tiẹ̀ ṣiṣẹ́ báyìí.
Ewé máa mìíràn.
Kò ń ṣe gbó ni mò ń sọ, ewé ni o.
Á tiẹ̀ fi díẹ̀,
But nígbà tó lọ́n fẹ́ mu, orí ewé tóun bá sí ó thick, kò mì rárá. Ṣẹ́ni tí ò lè mi ewé ló fẹ́ mi Kò yé wọn.
Ó fẹ́ mi igbó. Wisdom, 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 wisdom. Mo kú jẹ́rìí ẹ̀gbọ́n kẹ̀ kó lè pẹ́. Wàá tún ti wá artist kan, wàá tún ṣe gíní, wàá tún wọ̀nyí mọ́. Títí ẹ̀ ló bá wọn ló mọ̀.
Oyin.
Mi ò máa ráyè ẹ̀.
Oyin.
Káwa bá ti rí artist kankan tó rẹ̀ bá ti pé báyìí, káwa bẹ̀rẹ̀ iṣẹ́ tiwa ni èmi máa gbọ́ kankan mi ráyè. Mo ń ṣiṣẹ́ kan lọ́wọ́, ọmọ kan báyìí wà, àwọn iná wọlé, ọmọ iná dà gbọ́dọ̀jọ́ mẹ́ta kó tó dé. Mo ṣe pé kinní. That reminds me, tour UK tí B&S báyìí ń ṣe lọ́wọ́ ńkọ́?
Wọ́n sọ pé ká ṣe ní ìtúnu àwẹ̀, so èmi ni máa wo date tí ìtúnu àwẹ̀ bọ́ sí.
And she's right, nítorí pé time ìgbà yẹn party máa ń pọ̀ gan ní London, wọ́n ṣe fàájì jáde, ẹ máa pawó.
Sure.
My dear, B&S promotion kò kéré.
I know, I trust you.
Tí B&S bá dẹ̀ ṣe promo báyìí, oh, àwọn máa ti di.
Òun orúkọ tí máa ń pè ní Ìyálájé.
Number one ni kò pé méjì London, kò sọmọ náà tó máa jọṣẹ.
Ìyálájé of UK.
B&S promotion, àwọn èèyàn Pàṣọ, àwọn èèyàn Wàsíù Àyìndé.
Àṣírí àwọn èèyàn gbèsè rè.
Mo mọ̀ pé wàá mú wálé, ṣùgbọ́n tó bá ti mú wálé, wàá má gbàgbé producer mi wà bí o.
Àlàyé.
Mi ò tẹ̀lé yín lọ sóò.
Èmi ò kì í ṣaládàá nìkan jẹ.
Mo jẹ́rìí ẹ náà.
Ó máa pé.
Mo jẹ́rìí ẹ náà.
Ìkọ́kọ́ lè pọ̀ jù.
Kò ṣe pé wàá tún wá lọ rí artist kan tí ó tún ní mo lè wà lọ kó gbowó lé lọ́wọ́ àgbàgbọ́ ta.
Olójú kòkòrò ní mi o. Tí mo bá rí màá tún náà.
Níbi kó wá sí o.
Ẹwà.
Sir?
Kí ló ṣe ẹ́?
I'm okay, sir. I'm okay.
Ó ṣe ọ̀pọ̀ wa okay.
I'm fine, sir.
Anyway, mo lọ́rọ̀ tí mo fẹ́ bẹ sọ, mo dẹ̀ fẹ́ ká sọ báyìí báyìí.
Wá ẹwà, yà máa lọ tí waste time.
Hold on now. Ah, hold on. Ah.
Kí ló tó lọ sí studio ọ̀rẹ́ mi mọ́? And again, nọ́mbà tí mo ní tí mo bá pè kò kí n lọ. Kí ló ṣẹlẹ̀?
Wá, ọlọ́fẹ́ bá ti jẹ́ ẹ̀jẹ̀ ṣá, mo ní ká máa lọ, sọ pé ó dàn. Ṣé ah, you dey whine?
Mi ò ní lè dúró, sir.
Ẹ máa jẹ́ kó máa gbọ́. Àgbà yẹn wá ń kọ́ tẹ́wọ́ gíláàsì sẹ́yìn ní Don Jazzy ni. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ gbé wọ́n sọ fún ní time in China ni.
Let's go.
Ajá lọ́jọ́.
Áńgẹ́lì mi, máa gbàgbé mi.
Sister mi, ebi ń pa mí. After 4 hours, mi ò dé tí jẹun látàárọ̀.
Kí wàá ló fẹ́ kí n ṣe sí? Ẹ́ ṣé kí n tún lọ ta oh. Ṣé kí n tún lọ ta chair kan tó kù ni? Ẹ́ kí ló fẹ́ kí n ṣe? Ṣé kí n sọra mi dóúnjẹ ni?
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, sister mi. Gbogbo nǹkan tó wà nínú ilé lẹ ti tà. Ṣé èmi lẹ fi owó yẹn bọ́ ni? Kò kí ń ṣe pé ẹ̀yin àti Brother Láwálé lẹ fi owó yẹn ra àwọn ọtí àti àwọn nǹkan tẹ́ máa ń mu tẹ́ máa ń fà. Ṣé rò pé ojú ń dùn mí ni?
Bọ̀dá Láwálé wá dà nísìn. Wọ́n ò wá mọ́ torí kò sówó lọ́wọ́ yín mọ́, and kò sí nǹkan kan tẹ́ lè gbé tà mọ́. Ẹ má kanra mọ́ mi o. Òun lẹ sọ pé caretaker ń bọ̀ lọ́la láti lé wa jáde torí pé a rí owó ilé san. Ọlọ́run ló mọ ibi tá a máa máa gbé ń sìn. Mo dẹ̀ sọ fún yín títí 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 nígbà yẹn, ẹ gbọ́.
Yóò dáa, kò ní ṣàìdá.
Fẹ́ lọ báyìí.
Adùn ní gbẹ̀yìn.
Oh my God.
Yóò dáa, kò ní ṣàìdá. Adùn ní gbẹ̀yìn.
Ó débẹ̀ débẹ̀. Ó débẹ̀ débẹ̀. Ó yàtọ̀ yàtọ̀. Ó yàtọ̀ yàtọ̀. Máa ṣe fàájì. Mi ò lè wá kú.
Mi ò lè wá para mi.
Mo ti gbìyànjú.
Mo ti ṣe wọ́n mo lè ṣe.
Àlùbáríkà.
Àlùbáríkà ni mo tọrọ.
Ẹ máa mílíkì o.
Ẹ máa mílíkì. Ẹ máa pé fàájì ara mi.
Ẹ máa mílíkì.
Ẹ máa mílíkì. Ẹ máa ṣe fàájì ara yín.
Ẹ máa mílíkì.
Máa máa mílíkì. Máa máa ṣe fàájì ara mi.
Ẹ máa jẹ gbádùn.
Ẹ máa jẹ gbádùn. Máa máa jẹ gbádùn ara mi. Jóbe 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 lè kípa.
Jóbele. Wá ṣe gbé lọ gbé lọ gbé lọ.
Jóbe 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 lè kípa. Ayan ló kíkù fún wọn.
Jóbele.
Ìrà ló wà ní sẹ́ńtà. Gbogbo ó yá jóbele. Jóbele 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 jóbele. Ògo àtẹrẹ.
Ọ̀nà ọ̀gá mi lélẹ́yà. Wàá ṣe wọ́n kọ́ máa wọ stúdíò. Gbé sókè gbé sókè wàá ṣe yọkúrò.
Ọjọ́ sì kọ́ nìyẹn. Almost a million views in an hour. Ọmọ tí improve gan o.
Àbó ti gbàgbé bẹ́ẹ̀ni àbínibí dá.
Ẹ̀yin ni.
Superstar wa. Ó yà ẹ́ lẹ́nu àbí? Ó yá, wọlé, wọlé.
Good afternoon, sir. But báwo lẹ ṣe mọ bíbá yìí, sir?
Remember what I told you then. When you have something good to offer, ìwọ kọ́ ló máa máa wá promoters. Promoters ló máa wá ẹ nítorí nǹkan ńlá tó ní tó fẹ́ offer. Mo rí fídíò ẹ ní YouTube ni. Mo dẹ̀ wá ẹ.
Thank you so much, sir. Nǹkan tí ó drive mi gangan nìyẹn.
I think we can work together now.
Thanks, sir. That's my dream, sir.
Your dream has come true.
Thank you so much. Thank you. I'm so honored. And God will reward you.
Amen.
Thank you.
Kí ni plan ẹ for today?
Mi ò lọ sí anywhere, mo kàn wà nínú ilé náà ni.
Okay.
Ọkàn ire tí mo ní kó má mú mi jìyà. Inú ire tí mo ní o kò gbọ́dọ̀ mú mi ṣẹ̀sín. Kíre máa di ibi mọ́ mi lọ́wọ́. Òòṣà òkè gbà mí o. Gbà mí Elédùwà, inú ire mi kó má di ibi mọ́ mi lọ́wọ́. Orí inú ire, ó nínú ire kò gbọ́dọ̀ kú sípò ìkà. Ó nínú ire kò gbọ́dọ̀ kú sípò ìkà o. Ẹ̀sùn fẹ́ni tó bá ń ṣe rere wípé kó máa ṣe lọ. Inú ire ni mo yàn ó, torí ẹni bí kò ráyé wá. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ẹ bá jẹ́ ká ṣe rere nítorí ọ̀la. Inú ire ni mo yàn ó, inú ire ni mo yàn ó. Bá ti wáyé máa máa rí bí gbọ̀ngàn lórí o. Àmọ́ inú níbí ni ọmọ aráyé pọ̀, wọ́n lè ta epo sáṣọ àlà ẹni nítorí ìlara. Kí ló dé tọmọ aráyé burú? Kò sí èèyàn mọ́ o lórí èèpẹ̀.
Lọ bí ọ̀pá ìbọn. Rọra ṣe, rọra ṣe, ilẹ̀ ń yọ̀. Ó lè yọ̀ ẹ́ ṣubú tó o bá ń jayé aláyé mọ́ tirẹ̀. Ìgbà ló nígbà wọn lò, káyé má lò gbà mí mọ́ gbà ó Elédùà. Ilé ayé yìí ò tó pọ́n o, ẹni fipá wo ohunkóhun láyé, a kò tíyè níwájú. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, ohun tó bá ṣe ló gbà. Jẹ́ káyé mi kó nítumọ̀, kọ́nà mi kó dára, ìfẹ́ ọkàn mi kó má ṣe kú pa mí o, kí n máa pa sàn láyé. Jẹ́ káyé mi kó nítumọ̀, kọ́nà mi kó dára, ìfẹ́ ọkàn mi kó má ṣe kú pa mí o, kí n máa pa sàn láyé. Àìní sùúrù o, ó lè fa àìní ìtẹ́lọ́rùn. Ọba dẹ́ẹ̀dá ló mọ ohun tó fẹ́ fún wa, ṣùgbọ́n ìpọ́njú ọmọ ènìyàn pọ̀ o. Ohun ọwọ́ mi ò tó máa fi gògò fà. Ẹni dúró dolúwa kò ní jogún òfo. Ẹni ò bá sì lè dúró dọlọ́run ọba, òfo ló ń gbẹ̀yìn irú wọn. Ó, jẹ́ káyé mi kó nítumọ̀, kọ́nà mi kó dára, ìfẹ́ ọkàn mi kó má ṣe kú pa mí. Kí má, kí má, kí má pàṣọ láyé, jẹ́ káyé kó nítumọ̀, kó nítumọ̀, kó nítumọ̀ sí rere, má jẹ́ ṣiṣẹ́ lásán, má má jẹ́ ṣe lásán o. Ẹlẹ́dùmarè, Ẹlẹ́dùmarè, ṣàánú mi o, kí má pàṣọ láyé. Ó, Ẹlẹ́dùwà ṣàánú fún mi, má jẹ́ kí n wáyé asán.
Sister mi, why tẹ́ fi jókòó síbí?
Mo ṣe practice rè, mo fẹ́ lọ kọrin l'Amẹ́ríkà lọ́la. Ó ti yé ẹ. America tomorrow.
Sister mi, ẹ má destroy ara yín. Gbogbo kìíní tẹ́ ẹ̀ mú yìí, ẹ yé mú. Ọ̀yá ó dáa, ẹ jẹ́ ká máa lọ.
Mi ò lọlé, mo fẹ́ sùn sábẹ́tẹ̀ mi, bí ni màá sùn sí. Ó ti yé ẹ. I'm going nowhere.
Sister mi, kí ló dé tẹ́ ń ṣe báyìí?
Pẹ̀lẹ́ baby, má sunkún mọ́. Star ẹ̀ máa tó blow, wá rí.
Is here where you're smoking? Is that how you blow?
Don't worry. Ooh. Ah, ó rí pé mo hit note yẹn.
Ní láti yàgò fún níyànjú. Ọ̀la ni mo wọ̀, mo ní láti yẹra fáláṣọ àlà. Ọ̀rẹ́ làwọn fọmọ yóò ṣe, káyọ̀ má fi mí ṣe. Èrè là ń fọmọ yóò ṣe, káyé má fi mí ṣe. Ohun tí mo gbé wúwo, mo nílò ìmọ́lẹ̀. Kádà ní lágbónú kó yá lọ́dọ̀ mi. Ohun tí mo gbé wúwo, oh, kádà ní lágbónú máa yà lọ́dọ̀ mi. Èrè là ń fọmọ ayò ṣe. Oh, ooh, èrè là ń fọmọ ayò ṣe. Mo bẹ̀bẹ̀ yé káyé má fi mí ṣe. Oh, mo ń ṣiṣẹ́ kí n lè jèrè. Mo ń tiraka kí n lè jẹ́nìyàn. Kábánilọ́yọ̀ jẹ́ máyà lọ́dọ̀ mi. Èrè. Láfàmáyọ̀ ṣe.
Ṣálá ni mò ń lá. Irú àlá wo leléyìí? Ọlọ́run máa ṣàánú mi, má jẹ́ kí n gbé ayé mi báyìí. Olúwa má jẹ́ n ya aláìmoore. Ọlọ́run ṣàánú fún mi, àlá burúkú kò gbọdọ̀ ṣẹ mọ́ mi lára, Olúwa jọ̀ọ́. Ah, ah, Ọlọ́run ṣàánú mi o. Ah, mo ní láti gbàdúrà o. I need to pray. I need to pray. I really need to pray. Olúwa ṣàánú fún mi o. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ayérayé ṣàánú fún mi. Àlá burúkú má jẹ́ kó ṣẹ mọ́ mi lára. Olúwa, àlá burúkú má jẹ́ ó ṣẹ mọ́ mi lára. Má jẹ́ kí n ṣe irú mistake yìí lójú ayé o. Nígbà tí olùrànlọ́wọ́ mi bá dé, Olúwa má jẹ́ kí n ṣìwàwù. Ọlọ́run ṣàánú fún mi. Ẹni tó máa kó bá mi, tó máa dà ìrìnàjò mi rú lórúkọ Jésù. Olúwa má jẹ́ kó yà lọ́dọ̀ mi o. Olúwa jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Ọlọ́run ṣàánú fún mi o. Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alágbára, Olúwa ṣàánú fún mi. Àlá burúkú, ìran burúkú má jẹ́ kó ṣẹ mọ́ mi lára. Nídìí iṣẹ́ orin tí mò ń ṣe, Olúwa jẹ́ n pàdé olùrànlọ́wọ́ mi. Tí bá tún wá pàdé olùrànlọ́wọ́ mi, Olúwa má jẹ́ kí n ṣìwàwù. Ẹni tó máa bà ìrìnàjò mi jẹ́, tó máa dà ìrìnàjò mi, Olúwa má jẹ́ kó yà lọ́dọ̀ mi. Ọlọ́run ṣàánú fún mi. Àlá burúkú ò gbọdọ̀ ṣẹ mọ́ mi lára o. Ẹni tó ti pèsè sílẹ̀ fún mi láti ràn mí lọ́wọ́ nígbà tó bá dé, Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa má jẹ́ kí n ṣìwàwù. Àlá burúkú ò gbọdọ̀ ṣẹ mọ́ mi lára. Àlá burúkú ò gbọdọ̀ ṣẹ mọ́ mi lára. Olúwa jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Olúwa Jẹ́ agbára fún mi, Olúwa jẹ́ agbára fún mi. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó rí rádaràda. Olúwa má jẹ́ kí n ya fi bí sólóore. Olúwa má jẹ́ kí n ya aláìmoore. Olùrànlọ́wọ́ tó ti pèsè sílẹ̀ fún mi nígbà tó bá dé, Ọlọ́run má jẹ́ kí n ṣìwàwù. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa jẹ́ ìmọ́lẹ̀. Má ti borí lójú àlá mi kọ́ lélẹ̀. Irọ́ o. Good afternoon, sir. Good afternoon, sir.
Good afternoon. Báwo ni?
I'm fine, sir. Ẹ jọ̀ọ́ sir, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ help mi ni, sir. Ẹ jọ̀ọ́, sir.
Help ẹ bí ti
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ fi dá yín lójú, tẹ́ bá help me, ẹ ní regret. I'll be loyal to you. Ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ ẹ ò yé mi, nǹkan tó ń sọ ò yé mi.
Ah, sir, mo máa ń kọrin ni, orin ni mo ń kọ. I can sing all kind of song, R&B, hip hop, name it.
Báwo ló ṣe mọ̀ pé mo lè ràn ẹ́ lọ́wọ́?
Ẹ wo, kò lè yé yín. Ẹ ṣáà jẹ́ ká sọ pé èmi ló sọ fún mi. Kò lè yé yín, má worry, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. You will never regret, ẹ jọ̀ọ́, sir.
Ká sọ pé èmi ló sọ fún ẹ.
Ẹ wo, ẹ wo, ẹ má worry. Mo tí àti mo mọ̀ yín, ah, kò lè yé yín, mo mọ̀ yín.
Ṣẹlẹ̀ mi nìwọ ni?
A ní kò lè yé yín sẹ́, ṣùgbọ́n tí mo ṣe rí yín lénìí, mo ti mọ̀ pé máa help mi. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé máa ràn wọ́n, ah, mo mọ̀ yín dáadáa, dáadáa. Ẹ jọ̀ọ́, sir.
Dìde.
Ẹ dìde. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir.
Màá ràn ẹ́ lọ́wọ́.
Thank you, sir. Thank you so much. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà akónilẹ́rù lọ ní. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà akónilẹ́rù lọ ní. Má yà láìmoore, oh, má yà láìmoore. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà akónilẹ́rù lọ ní. Ìyá Dámilọ́lá ṣoore fún bàbá Ṣèkínà, ó lóun ò rántí o. Lágbájá ṣoore fún tàmẹ̀dù, ẹ̀ráyé, ó lóun ti gbàgbé o. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà akónilẹ́rù lọ ní. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà akónilẹ́rù lọ ní.
That was a beautiful one.
Please, how is it, ma?
No, you did absolutely well.
Are you serious?
Very good.
Oh my God, thank you.
I'm really impressed.
Thank you so much.
Oh my God.
Ó pọ̀ jù.
Thank you.
Ẹwà Olúwa.
Thank you, sir.
Congratulations.
Thank you, sir. Thank you.
Ṣoré mi àti Oyin, a máa sa gbogbo ipá wa, a máa gbìyànjú láti fi ràn ẹ́ lọ́wọ́.
Ẹ ṣé gan ni, sir.
Ìwọ wá jẹ́ ẹyọ kan nínú adẹ́tẹ̀ 10 tí Jésù ràn lọ́wọ́. Nítorí pé ẹyọ kan péré ló mọ̀ọ́rẹ́ nínú wọn.
You're right.
Má wà nínú náà yẹn o, okay?
Yes, sir.
Di ọ̀rọ̀ yẹn mú sọ́wọ́ òsì, má fi jẹun.
Thank you, sir. Ẹ ṣé gan ni, sir.
Congratulations once again.
Thank you.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́bẹ̀, nítorí pé èèyàn kan tí Ọlọ́run fún wí adigunjalè nínú Bíbélì, òun ni ẹni tá a ṣe lóore tí kò dúpẹ́. A lot of people máa ń rò pé bí òwe àwọn Yorùbá ni pé ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà tó kó lẹ́rù lọ. No, ó wà nínú Bíbélì, lọ kabẹ̀. Ó ní ẹni tá a bá ṣe lóore tí kò dúpẹ́ bí ọlọ́ṣà tó kóni ní ẹrù lọ ni. Má wàá dàbí ọlọ́ṣà tó kó yẹn lẹ́rù lọ. Ṣọlá ẹni tó ń wọ yìí, Lékè yìí, ah, olóore ẹni, olùrànlọ́wọ́ ẹ̀ gidi gan ni, dì í mú ṣinṣin. Má filẹ̀ o. Tó bá ti di artist kan mú báyìí, òun gan mi tí ìrírí òun ló tún máa ń lóyà sí artist. You have to hold him tight. Olùrànlọ́wọ́ ẹ̀ ni, má fi ṣeré. And you are going places. I see you there. I see you at the top. You have to keep it up.
You have it. The gift is there.
Congratulations.